TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ o. Mo kí wa láríwá, mo kí wa ní gúúsù, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àgbáńlá ayé pátápátá níbi tí afẹ́fẹ́ ti ń fẹ́. Wípé a kú dédé àsìkò yìí, àsìkò ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà náà, a kú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí torí pé gbogbo ìgbà náà lẹ fi ń dá sí i, lẹ fi ń pe àwọn èèyàn yín, tẹ̀ ń ṣí wọn létí, tẹ̀ ń béèrè bí nǹkan ti ń lọ, tẹ̀yin náà ń fún wọn láwọn nǹkan tó ń lọ tẹ̀yin náà rí lókè òkun. Ìmú ní a kú ìfọmọ ènìyàn ṣe lágbára Ọlọ́run ọba, wàhálà ìdààmú kò ní jẹ́ tiwa. Ẹ bó bá jẹ́ àárọ̀ lẹ́wà, bó sì jẹ́ ìyálẹ̀ta, bó jọ̀wọ́ ọ̀sán, bó jẹ́ ìrọ̀lẹ́, bó sì jẹ́ àṣálẹ́ àbálẹ́ àbí òwò òru lẹ̀ ń wò wá lọ́wọ́. Mo gbà á ládùúrà gbogbo gbà yòówù èyí tó lè jẹ́ sí tó lè bọ́ síbẹ̀ tí ń wò wá lọ́wọ́ yìí. Mo ní oyin adùn òun ni yóò máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. A ò ní rògùn ìpayín kéke o. Mo kí wa káàbọ̀ sórí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì, ìṣẹ̀lẹ̀ tó ṣe ní ní hà, tó ṣe ní ní hò, lè ti ń yani lẹ́nu. Ẹ lórí ìkànnì ayélujára Fúnmi Adénúgà Production FAP TV, wípé a kú ọjọ́ méje, kú ọjọ́ mẹ́ta. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ la máa ń mú wá lásìkò yìí. Bẹ́ẹ̀ bá ti rí àwọn ìkíní kàyéfì yìí, a kàn a fi ń ṣíra wa létí ni a fi máa ń mú wá bí nǹkan ti ń lọ. Èmi kíra mi pé mi lọ́mọ arówó ṣoògùn má ṣe fọmọdé ilé nítorí kọ́ má bàa fi bára wọn jà. Ọmọ adágbáyan bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀. Ambassador Dr. Olúfúnmi Adénúgà ń lókọ mi. A kú dédé àsìkò yìí. Mi ò fẹ́ gbà wá lásìkò, mo fẹ́ ṣe ń pápápá nítorí kánmọ́kóbó ni ká sáré lè jọ rí nǹkan kan tó dáa tí ó ṣe wá láǹfààní dìmú. Ọdún tó kọjá ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ilé ìfowópamọ́ àgbà ẹni ló ní bí orílẹ̀-èdè yìí lábẹ́ gómìnà ilé ìfowópamọ́ ọ̀hún Godwin Emefiele, wọ́n jọ ṣe ìpàdé lóríṣiríṣi lọ́tùn lósì. Wọ́n náà fẹ́ mú àyípadà bá owó orílẹ̀-èdè tá ń ná látòrí 1,050 náírà tó fi mọ́ 200 náírà, ₦1,000, ₦500 and ₦200. Ìpè a ó kù wọ́n ní ọ̀dà aró èmi yàtọ̀ sílẹ̀ yìí, ọ̀dà tí ń bẹ lára wọn. Wọ́n ṣe ìfihàn owó ọ̀hún nílùú Àbújá níbi tí ààrẹ Muhammadu Buhari tí bàbá àwọn ti ń bẹ́ńbẹ́ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lélẹ̀ ètò ìṣèjọba rẹ̀. Kò pẹ́ yìí ni wọ́n sọ pé nínú ọdún náà ni wọ́n sọ pé tí ó bá fi di ọjọ́ 31 ní oṣù kínní ọdún 2023 o, owó yìí á kó kúrò nílẹ̀. Ẹni tí ọjọ́ yìí bá ká owó yìí mọ́ lọ́wọ́, gbàgbé ẹ̀ ní báṣà àwọn tèmí gbòòrò pé wọ́n ní gbà mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìnira tá a bọ́ sínú ọdún 2023, wàhálà lọ́tún lósì, ọdún owó yìí ó ti ń lọ o, ó ti ń lọ o, ó di gbirigbirigbiri. Gbogbo ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà wá dàbí ọjà, bí ọjà Èkó Ìdúmọ̀tà, ó dàbí ọjà Gbági Ìbàdàn, ó dàbí ọjà Kútọ̀nù Abẹ́òkúta, ó dàbí ọjà tí wọ́n ti ń ta aṣọ ta bàtà ní Onitsha. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ńláńlá wọn ò rí gbà mọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé náà, Emefiele sọ gbà yìí náà ńgbà tó ṣe ìfiléde pa yí owó padà yìí pé àwọn èèyàn ní láǹfààní láti máa gbà ju 20,000 náírà, ₦20,000, yálà lẹ́nu POS ní o, ẹnu ATM ní o. Bẹ́ẹ̀ lọ ilé ìfowópamọ́ gan kan ẹ gba owó, wọn ó béèrè lọ́wọ́ yín ni. Irú àkáǹtì wo lẹ̀ ń lò, savings ní àbí current? Èló lẹ níbẹ̀? Bówó yín bá jẹ́ bíi 50 million, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ fẹ́ gba 10 million, wọ́n lẹ̀ dúró, ẹ̀ lè rí ₦1 million lẹ́ láǹfààní àbí 500,000. Lówó tí mo jìyà lórí ẹ̀, lówó tí mo ṣiṣẹ́ lórí ẹ̀, kéèyàn kan máa là lé mi lọ́wọ́. Ẹ sì máa wo àwọn ilé ìfowópamọ́ yìí, ó wà máa bá yín lé o. Wọ́n bá ń wá client, èyí ń customer, oníbàárà, ẹ wá sí àkáǹtì sọ́dọ̀ wa o, àwa la dáa jù. Ẹ má jẹ́ wulẹ̀ lọ sáwọn ilé ìfowópamọ́, ọ̀rọ̀ tí wọn ọjọ́ míì ni. Ní báyìí, owó tá à tí ì rí ná, ṣe é mọ̀ pé àwọn ilé ìfowópamọ́ ń ta owó tuntun yìí fún àwọn èèyàn kan tó tún fi ń ṣòwò. Látàrí ìdí èyí, owó yìí ò sí ń ta bó ti yẹ àti bó ti tọ́. Látàrí ìdí èyí, àwọn tí ń lo POS, ó tún mú ìnira bá wọn. Tẹ́lẹ̀, lórí 5,000, èèyàn 5,000 tẹ́ ẹ bá fẹ́ gbà ní POS àbẹ́ fẹ́ fi ránṣẹ́ sí èèyàn, ₦100 ni. Àmọ́ sì lórí ₦5,000, ₦500 ni. Bó bá ti lè kọjá 5,000 báyìí, bẹ́ẹ̀ ń gba 6,000 àbí 5,500, wọ́n ò ní ₦600 àbí 700 lẹ́ẹ̀fi gbà. Bẹ́ẹ̀ fẹ́ gba ₦2,000, ₦200 lẹ́yìn gbà. Bẹ́ẹ̀ fẹ́ send 1,000 sí èèyàn, ₦200 lẹ́yìn send rẹ̀. Nílùú tó lọ́ba tó níjòyè, níbo là ń lọ? Ta lẹni tó gbé orílẹ̀-èdè Nàìjíríà gégùn? Ta lẹni tó sọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè yìí? Ta lẹni tó gégùn fáwọn ìjọba wa? Ta lẹni tó sọ pé ọmọ Nàìjíríà ó máa jìyà tó fà á tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí tá a fi ń nira wa lára lọ́nà kan sí kejì? Ṣùgbọ́n àáfà tó ní ìyẹn ó jà ń lù ní.
Ẹ bá ń wí fún wípé ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíà. Kẹ́sì máa wò ó, wọ́n ti gbàgbé pé lálá tó ròkè ilẹ̀ ní bọ̀. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, mo fẹ́ ṣe àfihàn fọ́nrán kan fún yín. Owó tá àti ìrìnà ẹ wá ayédèrú ₦1,000 yìí, mò ń bọ̀ náà.
Good morning, brothers and sisters. Please be very, very careful of this new note money. There is fake people who are printing fake money. These are the fake money, fake 1,000 naira note. These are the fake 1,000 naira note that are printing, giving people for the POS machine. So please and please be very, very careful. Observe very well. The original 1,000 naira have the Nigerian coat of arms. This fake 1,000 naira doesn't have anything on it. If you check at the back of the 1,000 naira, there is CBN, the root. But inside the main original one is written that CBN 1,000. But this one, they have write it on top of it, back of the 1,000 naira. This is fake note. Please take care of it. There is 500 naira, 1,000 naira, all sorts of note. This new money. So you should be very, very careful, POS operators. Bring that one that has spoiled, the spoiled one, that spoiled one that will suck inside the water. If you suck it inside water, it will be damaged. Instance, as you put it inside water, it will be damaged, it will melt. This is how it melts. This is how it will turn to. So be very, very careful. Open it, open it, let me see. Open it, open it. This is one of the POS operator. They have given this fake money that people should be very, very careful on this fake money. So they are out now to do people with this fake money. Please and please be careful. Immediately when you put it inside water, the money will melt. Please, if they give you, if you are not clear with it, put it inside water. Carry one of the note, put it inside the water. The money will be melt. Thank you for understanding.
Mo lérò pé ẹ ti rí ayédèrú ₦1,000 yìí bó ti wà nù. Ẹ jẹ́ á ṣọ́ra o. Bí wọ́n bá fún wa lówó, ẹ jẹ́ á wò dáadáa o. Bí wọ́n bá fún wa lówó, ẹ jẹ́ á wò ó. Bọ́n fún wa ní ₦500 tuntun, ₦200 tuntun, ₦1,000 tuntun, ẹ jẹ́ ká wò ká tó gbà á o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ epo bẹntiró. Ẹni tó jẹ́ alága fún INEC lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ó ṣèpàdé lópin ọ̀sẹ̀ tó kọjá lọ yìí títí di àná tí ṣọjọ́ Wednesday. NURTW àti àwọn ẹ̀ka kan tí wọ́n ń fi ọkọ̀ ojú omi ṣe iṣẹ́ òòjọ́ wọn, wọ́n ṣèpàdé pẹ̀lú wọn pé báwo la ṣe ṣe pẹ̀lú bí epo rọ̀bì tí wọ́n lórílẹ̀‐èdè yìí yóò ṣe àkóbá o fún ètò ìbò. Ẹ sì mọ̀ pé ètò ìbò yìí ẹ̀ẹ̀kan láàrin ọdún 4 ní máa ń wáyé, a sì gbọ́dọ̀ ṣe ká ṣe tì ká má ṣe àṣeyọrí o. Ó ṣèpàdé pẹ̀lú wọn lórí epo. Ṣáwa láwọn tó wà nípò agbára náà wọn mọ̀ pé epo wọn ni orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rí ní báyìí, lítà epo kan 500, 700, 800, 400, 350 káàkiri orílẹ̀-èdè yìí. Ìpínlẹ̀ Enugu fẹ́ sáré lọ ń pápápá. Gbogbo àwọn ọlọ́kọ̀ èrò, kẹ̀kẹ́ napep, ọlọ́kadà, àwọn òṣìṣẹ́ àwọn náà ti dí ojú ọ̀nà pa Nàìjíríà. Ṣé ẹ ti rí? Ẹ ti rí? Ẹ jẹ́ ń fún yín láàyè kẹ́ wò dáadáa.
Hello, my people. You can see in Enugu, the whole keke and the bus drivers park and block the highway, refusing anybody to park. Why? Because ATM is charging too much, fuel is charging too much. This is Aban Road, as you can see. Keke people block everywhere and bus people saying that they should reduce the price of fuel or else they will shut down everywhere. You can see people talking. You can see Sixth Avenue is blocked.
Life is no more affordable.
People are blocking everywhere.
Life is no more affordable.
You can see the filling station. Fuel is 450 in Enugu and everybody is protesting about it. You can see everybody. Look at people. Look at keke. Look at buses everywhere. As you can see, people are blocking the road, saying there is no more other movement. They don't want to do keke again, no bus again. Protests have started. Revolution have started in Enugu against government and independent marketers of fuel and people who are making this country ungovernable and unstable. Look at people protesting everywhere.
Is going to 800. You can see people. You can see everywhere blocked. The people are protesting, saying that they can continue buying fuel and people can continue going everywhere they like. Revolution have started in Enugu. This is Enugu 042. This is Zik Avenue. You can see everybody right here. They have blocked everywhere, say that motor and buses, everybody say that they are not going anywhere. Look at filling station, call oil. They are selling fuel for 450. People are protesting, saying that they are not going anywhere. Revolution have just started in Enugu. You can hear protests from here to P&T bus stop, all the way to down to Agbani Road, no other movement. People are blocking the road. No money to spend. Bad government. You can see everybody is protesting. No other movement. Vehicle, keke, car, anything cannot move. You can see everybody protesting. You see, independent marketers want to kill us, making this life unlivable and intolerant, very wicked set of people. Selling fuel for 450, going to 800, while subsidy has not been removed. Look at people blocking everywhere. Let me keep quiet so that you see people protesting. You can see every day they're adding 50, 50, 100, 100 naira into the fuel price, making it unbuyable. You can see this car parked, blocking the road. People everywhere blocked. You can see Nigeria, jaga jaga, everybody is dancing to it. You can see there is revolution ongoing in Enugu. Bus drivers, keke drivers, Everybody is You can see.
We are not happy again. We are not happy again. Me and the best.
You can see people everywhere.
450 naira. On daily basis, I take my children to school.
People are paying almost 1,000 where they are paying 100 naira before to go. Now it's 1,000 to go there. How can poor masses, a man that have 5 or 6 kids, feed his children? Why? Where is this country going to? If Buhari know he cannot continue ruling this country again, let him step down. Let people that are capable, let them take over. APC government has killed this country. You can see the people. Any man with his normal senses will not vote APC again. APC has failed. You can see people everywhere. Enugu is blocked down, no other movement. You can see people everywhere. People are protesting. You can see this is Zik Avenue in Enugu State. You can't go, you can't come. Everywhere is blocked. The whole city is shut down. Enugu State has started the revolution against fuel and independent marketers who have refused that we will not live our life normal. Common man that is paying 100 naira to go somewhere will now pay 2,000 to go. How many people can afford that kind of money? You can see everywhere people are revolutionizing, or I don't say revolution have started. People have started, nobody is moving anywhere. Keke block everywhere. You can see people blocking everywhere with keke. Nobody is going anywhere. Let me stop here. Come down to Zik Avenue, and they are proceeding to block all the highways in Enugu. You can see it. Come down to Enugu and see what is going on. Thank you.
Ẹ káàbọ̀ padà, mo lérò pé ẹ ti rí i. Fọ́nrán ẹlẹ́ẹ̀kẹta rèé ní pápápá. Àwọn kan tí wọ́n pera wọn ní Coalition of Civil Servants, àwọn náà ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ owó tuntun tí wọn ò rí gbà, táwọn oní ilé ìfowópamọ́ tí wọ́n ń tà fáwọn èèyàn kan, tí wọ́n tún ń tà fáwọn tí ó fi ṣe okòwò bí àwọn POS àbí ìwọ tó fẹ́ ní lọ́wọ́. Àwọn náà tún ṣe ìwọ́de. Ẹ jẹ́ n fún yín láàyè kẹ́ ẹ wo nǹkan táwọn náà sọ níbi ìwọ́de tiwọn.
Scarcity of naira note.
Yes.
We want this naira, new naira note, to be made available to Nigeria. Enough is enough. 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 Enough is enough.
Look at us in the bank waiting to collect money. Exactly. This is what we need. Yes, like you don't do like this, they won't know how it is.
Yes, sir. Yes, sir.
Ẹ ti rí, kó lè dáa ni, kó lè dáa. Lágbára Ọlọ́run yóò kúkú dáa. Orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa, yóò gbọ́rọ̀ Olúwa. Àsọtẹ́lẹ̀ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run tó dáa tó wà fún orílẹ̀-èdè yóò farahàn. Tá a bá rẹ́ni tó sá pamọ́ sí kọ̀rọ̀ tó lóun fara ni wá lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni o, Ọlọ́run yóò fara pamọ́ jẹ òǹtọ̀hún náà yá àtòun àtẹ̀bí rẹ̀. Ọlọ́run yóò fara ní òǹtọ̀hún náà lára. Gbogbo ẹni tí ò fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó ní ìsinmi, onítọ̀hún náà ò ní ní ìsinmi. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ jẹ́ a ṣọ́ra ṣe o, ẹ jẹ́ a ṣọ́ra ṣe o. Tó ẹ títí dìgbà míì tẹ́ màá láǹfààní àti gbọ́ tún àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì láti ìkànnì Funmi Adenuga Productions, FAP TV. Bẹ́ẹ̀ tí ń wò wá yìí, ẹ bá wa share rẹ̀, ẹ pín kárí ilé, ẹ pín kárí oko, ẹ subscribe síbẹ̀. Nǹkan tó dáa là ń mú wá. Ẹ subscribe. Bẹ́ẹ̀ ṣe ń subscribe yìí, ẹ̀yin náà tún máa sọ fáwọn èèyàn kan, ẹ máa pín fún wọn, ẹ máa fi sọ wọn létí, ẹ máa sọ fún wọn. Bí ẹ ṣe ń pín tẹ́ ń subscribe yìí náà làwọn èèyàn ọ̀hún náà máa láǹfààní àti máa gbọ́ àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ lóòrèkóòrè tí wọn ò ní dí sí. A ó mọ ibi tá a yà sí, a ó mọ ibi tá a sá sí.
FAP TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.